Woman. Mama Ringtone, you no go work here.
Abeg, wait first.
Hello? Gini?
Eh? Hello, hello.
Mo ń gbọ́ nǹkan tó ń sọ, hello, mo ń gbọ́ ẹ.
Mama Ringtone, na me tell Nneka to come tell you now. We still dey go there.
O fẹ́ ká tún wá sí church yẹn again. Gbogbo ilé kan ní ká tún wá sí church yẹn.
I go dey lie you. I no tell you.
Pé kí ni? Sóògùn àsọtẹ́lẹ̀ kò yẹ kó pààrọ̀ ẹ̀ tó gbọ́n.
Ah, we still dey go now. Na we get the land. Na we go take over the land. Na my son get the land now. Nothing dey happen. Nothing dey happen. Make una dey come.
Ká tún wá the same church kan wá kúkú pa wá dànù ká kúkú kú. Last Sunday yẹn, if not for God tó ṣọ́ mi. Mo rò pé mo ń gbọ́ tí mo ń sọ yóò kúrò ní ìṣeré wẹ̀rẹ́ o. Ìbọn gan fò gba etí mi kọjá. Mo rò pé mo ti kú. Until ìgbà tí mo ń yín ara mi lẹ́ẹ̀kan náà ni mo wò pé mo wà láì. Jẹ́ kí n sọ̀rọ̀, ẹ̀mí mi ni mo ń dùn now.
Calm down, calm down.
Ah, kí ló ń sọ? Kí n fún ẹ ní fóònù.
Mama Chibuzo, see, I don tell Mama Ringtone say make you no worry.
No problem, no problem. I say you, hey, you no trust me.
But wait o, shey you don call the Isakaba people?
Eh, I don, Isakaba people, dem dey come too now. Eh.
I tell you.
Isakaba people wà ń bẹ̀.
You don call them.
Fún mi ní fóònù yẹn.
Mama Chibuzo, don't worry.
Hello, Mama Chibuzo.
I tell you now.
Wọ́n sọ pé àwọn Isakaba ń bọ̀ díẹ̀. Má worry, àwa gan, àwa a máa gbé pẹ̀lú weapon wa.
Make una dey come, nothing dey happen. We go kill anybody today.
Mo wà pẹ̀lú, mo gallant, ẹ̀yin ni mo wà bí ike.
No problem, thank you. Eh. I dey wait o, I dey wait. Make una dey come now, now, now.
À ń bọ̀ lọ́nà náà. Àwọ̀ lẹ́yìn ẹ, má worry.
Eh, thank you, bye.
Thank you, Mama.
You are welcome, my son.
I like when you support me. God go bless you.
Amen o.
Ìwọ kókó gbẹ̀lẹ́ ìdání. Kórí ẹlẹ́gàn kúrú dání. Jẹ́ kí mi mú ìgò. Tí n bá pàgò lójú ẹ̀, wàá rò pé wèrè kan ni mí. Mo ti ń pàgò pípẹ́. Ìwọ ò láyà, jẹ́ kí n ṣáájú ẹ.
Orí wẹrẹ.
Inú mi dùn láti wà bí lèmi, ẹ kú iṣẹ́ Olúwa,
I am sure wípé gbogbo àgbáyé tó ń wò yín lọ́wọ́lọ́wọ́ báyìí, inú wọn á dùn pé wọ́n á sọ pé, "Daddy, bó lẹ ṣe rí Àpèkẹ́ pé."
Daddy, inú mi dùn láti wá. Ẹ ṣé tẹ́ pè wá, Daddy. Ẹ ṣé tẹ́ pè wá láti wá bá yín gbé Olúwa ga. Gbogbo bí pátá láti máa kéde Jésù. Ayé á gbọ́, ọ̀rẹ́ á mọ̀. Ọmọdé á mọ̀ pa wọ bí lèmi, àgbà á mọ̀ pa wá yín Ọlọ́run.
Hallelujah.
Hallelujah, Daddy.
Ṣé rí bẹ́ẹ̀ sọ pé gbogbo bí yẹn á jẹ́ pé ẹ̀mí Olúwa ti jẹ́ kó yé yín wípé mo fẹ́ gba gbogbo ilẹ̀.
Bẹ́ẹ̀ ni, gbogbo àyíká lọ́lọ́run ní ká ti kéde òun nínú ìyìn lẹ́nu. A dẹ̀ máa yin Ọlọ́run, Daddy. A máa gbé orúkọ Ọlọ́run ga. Ẹ ṣé, Daddy, tẹ́ pè wá.
Inú Olúwa máa sọ̀kalẹ̀.
Àmín.
Inú mi dùn.
Àmín Jésù, Daddy.
Ẹ jọ̀ọ́ mà, àwọn orin ẹ̀mí, mo tiẹ̀ jẹ́rìí yín.
Bẹ́ẹ̀ni sà.
I'm sure wípé àwọn èèyàn gan, gbogbo àdúgbò gan ti máa dùn wípé tá a lápè Àpèkẹ́, Àpèkẹ́.
Ọlọ́run àwọn bàbá wa máa ṣíwájú wa lẹ́nu.
Àmín Jésù.
Á sì gba agbègbè yìí fún wa nínú ìyìn lórúkọ Jésù Kristi.
Àmín Jésù. Ṣé rí, mo fẹ́ dúpẹ́ kankan nínú ayé yín. Ẹ ní ìrẹ̀lẹ̀ tó pọ̀.
Ẹ ṣé, Daddy, mo dúpẹ́ sà. Ẹ ṣé Àmín Jésù.
You will go far. Grace á pọ̀ lórí ayé yín.
Àmín, Daddy.
Ta ni? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹ́, kí ni?
Ẹ wo, bí mo ṣe ń bọ̀, mo pàdé àwọn ìyá ìbò, wọ́n kógi, wọ́n kó àdá. Mi mọ̀ bóyá ọ̀tá wà nínú ìbọn iṣá, torí wọ́n rí láti pa mẹ́nímẹ́.
Ẹ́? Èwo ni kí ló jẹ́ mẹ́ni mẹ́? Mẹ́ni mẹ́ kí ni wọ́n lè sọ̀rọ̀ kí No, kò sí wàhálà.
Daddy, ṣáà ń jagun.
Hallelujah.
Hallelujah, Daddy.
Ẹ má worry, kò sí wàhálà. Wọlé lọ, lọ bá àwọn workers kẹ́ join, kẹ́ máa kọrin, kẹ́ kọrin ìyìn sí Olúwa.
Daddy, ṣáà wá jagun níbí lẹ́nu.
Kí ló dé? Kí ló dé ń jáyà? Ẹ má pa, ẹ má jáyà. Mo fẹ́ kẹ́ ẹ fa ọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀. Tó ti yé yín, kò sí problem. Nǹkan tẹ́kọ̀ọ́ máa ṣe fún mi ni wípé tó bá ti tó time kan, èmi á ti signal yín. Ó túmọ̀ sí pé ẹ fẹ́ gbérọ́ nìyẹn. But ó lè má ṣẹlẹ̀ bẹ́ẹ̀, mo kàn ń sọ ni, ojú mi ni kẹ́ ẹ máa wò bá ṣe báyìí pé sister Àpèkẹ́, sister Àpèkẹ́, ó túmọ̀ sí pé ìgboyà tó ti ẹgbọ́n, kò sí problem, kò ní dé level yẹn lágbára Ọlọ́run. Ẹ má worry.
Daddy, ṣá máa lè yin Ọlọ́run.
Ah, ṣé a lè yin Olúwa ni? Ó ní bí iná bá ń jó, èmi ó tẹ̀lé Bí òjò bá rọ̀, máa tẹ̀lé Jésù.
Èmi ó tẹ̀lé Jésù. Èmi ó tẹ̀lé Daddy, bí àáké bí ọ̀bẹ kọ́.
Tó ti yé yín mà. Ẹ jọ̀ọ́, jẹ́ n bi yín ní ìbéèrè kan. Ṣé ọmọ akin tí yín tún ṣojo ni?
Ah, rárá o.
Kò gbọ́dọ̀ ṣojo.
Rárá sà.
Ẹ ṣé, God bless you.
Ṣé, Daddy.
Ẹ jẹ́ á wọlé, à á ṣe workers meeting and after that ẹ bẹ̀rẹ̀ ìyìn Olúwa.
Daddy.
Ṣó ti.